Òjò àdúrà tó rọ̀ sórí ilé ìtajà tuntun eléyìí tí a gbé kalẹ̀ sí àdúgbò Òkèọlá Ayétẹ́jú, èyí tí gbogbo èèyàn mọ̀ sí Orí Adé Home Fashion, ti ìyá Ìbànà, ìyàwó aláṣẹ àtolúdarí ilé ẹja Mayasha Frozen Food. Ṣíṣí rẹ̀ ti wáyé ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 tí a wà nínú ẹ̀ yìí ní àdúgbò Òkèọlá Ayétẹ́jú. Lásìkò tí wọ́n fi kọ́kọ́rọ́ sí ilé ìtajà ńlá náà, lọ́pọ̀lọpọ̀ àdúrà ti wáyé láti ẹnu àwọn aṣíwájú ẹ̀sìn bíi Imam Hasan Sanbẹ pẹ̀lú bàbá wa Fágbóhùn Ramọ́nù tí wọ́n ṣe sẹ́ríkì gbogbo mùsùlùmí ti ìlú Àjáwọ̀rẹ̀, àti Imam Musa Fẹjọ́, bàbá wa Alhaji Semiu Sanusi, àti gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan tó péjú pésẹ̀ síbẹ̀. Ìdùnnú àti ayọ̀ ńláńlá ló jẹ́ fún wọn lásìkò tí gbogbo nǹkan wáyé níwájú iléeṣẹ́ tí a porúkọ ẹ̀ ní Orí Adé Home Fashion lọ́dọ̀ ìyá Ìbán, ìyàwó Mayashawu. Béèyàn bá débẹ̀, yóò kí ajé kú kalẹ̀ bí ohun gbogbo ti wáyé ní ìpele jìpele, àti pẹ̀lú bí àwọn oníbàárà bí wọ́n ṣe ń fi àdúrà ọlọ́kọ̀ọ̀jọ̀kan ran arábìnrin yìí lọ́wọ́ fún àṣeyọrí iṣẹ́ tó ṣe. Bákan náà ni wọ́n tún ń pe gbólóhùn fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ará ìlú láti máa bá wọn rajà ńbẹ̀. Ẹsẹ̀ kò gbèrò ní ilé ìtajà tuntun tuntun tá a porúkọ ẹ̀ ní Orí Adé Home Fashion, eléyìí tó kalẹ̀ sí ìlú Ìpòbẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ olórí àtẹlẹ́mù tí wọ́n ń dunnú lórí ẹ̀. Díẹ̀ tí tá a fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, gbogbo ẹ̀ ní òṣèlú lò tán, ṣùgbọ́n ẹ gbọ́ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ táwọn èèyàn bá wa sọ.
Ìdùnnú ńlá ló jẹ́ fún alákọ̀ọ́kọ́ náà. Dúpẹ́ fọlọ́run tó ṣerú eléyìí fún ọmọ ìyá wa. A sì wá dúpẹ́ fún gbogbo àwọn tó wá bá ọmọ ìyá wa náà dunnú, nítorí Orí Adé Fashion Home, ilé ńlá ni tí wọ́n gbé kalẹ̀ sílùú Kòbẹ́, tó já sí wípé yóò tún fúlù náà ní àwọ̀ tuntun míì. Àwọn obìnrin tó fẹ́ ṣoge, àwọn tó fẹ́ ra nǹkan ọdún àbí gbogbo ohun tóbìnrin wọ̀ ṣá, àtọkùnrin náà ó wà ń bì yìí. Àwa ń dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tó wá bá wa ṣe ìṣí ṣọ́ọ̀bù náà lénìí. A dúpẹ́ lọ́dọ̀ wọn. Bákan náà, gbogbo àwọn oníbàárà wa tó ti mọ̀ wá tẹ́lẹ̀, tó jẹ́ pé etí lọ́hùn la wà, á tún sún sẹ́gbẹ́ kan díẹ̀ kí wọ́n má padà lẹ́yìn wa. Nǹkan ọ̀tun ọ̀tun ni wọ́n mọ̀ rí lọ́dọ̀ wa. Ààyè orúkọ padà, Orí Adé Fashion Home náà ni. A dúpẹ́ lọ́dọ̀ kálukú.
Àwọn màmá wa táwọn náà wà ń bẹ̀, wọ́n tún fi ìdùnnú àti ayọ̀ wọ́n fi hàn sí arábìnrin Wàlíyàt Adépéjú Ayatollah. Àdúrà rèé látẹnu àwọn àgbàlagbà tí wọ́n ṣe sí ilé iṣẹ́ tuntun tuntun náà tí a gbé kalẹ̀.
Ọlọ́run kó fàlùbáríkà sí nínú ẹ̀ o. Olówó òun lè kọ́ máa wá, aláwìn kọ́ máa wá o.
Ẹni tọ́lọ́wọ́n bá jogún kọ́kọ́rọ́ ilé ìtajà yìí fún àwọn náà pẹ̀lú kò ṣàìdúgbòlóhùn kan bí èkejì lẹ́nu ọ̀pá gbohùngbohùn iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Èmi ni Wàlíàtù Adépéjú, táwọn èèyàn mọ̀ sí Mọ̀mọ́ Ìbànú, ìyàwó Mọ́yà Ṣáò. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn yóò wá bí, àwọn tẹbí tará tọ̀rẹ́ tojúlùmọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Ayọ̀ ní kálukú àfìdélé, a kò ní kàgbákò lọ́nà o. Mo ń rọ gbogbo àwọn oníbàárà Orí Adé Fashion Home kán patronize mi, kán mọ́ bá mi rajà. Àpò wọn kò ní gbẹ, ọwọ́ wọn kò ní kànsàlẹ̀ àpò. Ọlọ́run á mọ̀ bàṣírí wọn, wọn kò ní táwọ́ ná, wọn kò ní wáwó tì ni wọ́n fi lè máa wá bàṣírí tèmi náà níbí.
Alákòóso ilé ẹja Mayasha Frozen Food, ọ̀gá wa Tọ́líà Salawudeen, àwọn náà pẹ̀lú bá iléeṣẹ́ wa sọ̀rọ̀.
Ọlọ́run kò ṣe ní ìtò fẹ́ kéré nínú iṣẹ́ oore tó fẹ́ ṣe fún un. Ọlọ́run kò sì á fún ní ẹ̀mí gígùn àti àlàáfíà tó fẹ́ fi darí ẹ̀. Àwọn tí a sì ń gbèrò kan máa bá a dòwò pọ̀ ní àwọn aláàánú kan wọlé sí, àwọn aláwìn kó má wà, àwọn alágbèédá kan máa mọ̀ náà bí. Ọpẹ́ náà ni à ń dúpẹ́ fún wọn pé ìfẹ́ tí wọ́n ní sí wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bá sí wọn rí pé ọ̀dọ́ ni wá tán sì ń tì wá lẹ́yìn. Kò sí agbára kan tí àwa ní lẹ́yìn àwọn olólùfẹ́, àwọn oníbàárà tí wọ́n bá wa dòwò pọ̀. Kò sí ọ̀rọ̀ kan tí a ní fún wọn ju ọpẹ́ ni. À ń dúpẹ́ fún Ọlọ́run fún ìfẹ́ tí wọ́n ní sí wa.
Ọ̀kan nínú àwọn èèyàn eléyìí tí ó nífẹ̀ẹ́ sí ayẹyẹ náà tí ó wáyé ní ọ̀gbẹ́ni Abel Ẹgbẹ́bí, tí gbogbo èèyàn mọ̀ sí Papa Onínẹ́rà. Àlàyé táwọn náà bá wa ṣe rèé.
Ọpẹ́ ní fọ́lọ́run. Mo rọ àwọn èèyàn wa nípò bẹ́ẹ̀ kẹ́wàá ràn wọ́n lọ́wọ́, kẹ́wàá bá wọn gbé e lárugẹ, torí pé ọ̀pọ̀ ọwọ́ ló ń gbé nǹkan sókè. Ẹ bá gbé lárugẹ, lágbára Ọlọ́run yóò lọ sókè.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.